Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí. Wọ́n ti mú awakọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún ẹ̀sùn pé ó gbìyànjú láti fipá bá ọmọ kan lò. Ọwọ́ ti tẹ ọkùnrin kan ní ìpínlẹ̀ Niger látàrí pé ó gbẹ̀mí ẹ̀gbọ́n rẹ̀ lórí ogún. Àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Rivers gbẹ̀mí olórí ẹgbẹ́ òkùnkùn kan. Ọkùnrin kan ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti sọ sẹ́wọ̀n ọdún 10 fún fífipá ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 9. Èèyàn méjì pàdánù ẹ̀mí wọn, ẹnìkan farapa níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní mọ́sọ̀ọ̀sẹ̀ Ìjẹ̀bú-Òde sí Ìbàdàn. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti mú awakọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún ẹ̀sùn pé ó gbìyànjú láti fipá bá ọmọ kan lò. Adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Ajé Monde sọ pé àwọn ti fa ọkùnrin kan lé National Agency for Prohibition of Trafficking lọ́wọ́, ẹni tí wọ́n pè ní awakọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Taofeek Oyekola, ẹni ọdún 24, tí wọ́n mú fún ẹ̀sùn lílo òrùka àrà láti mú ọ̀dọ́ kan ní ilé rẹ̀ ní Òṣogbo, tí ó sì gbìyànjú láti bá ní àjọṣepọ̀. Ìròyìn tó jáde láti ẹnu agbẹnusọ fún ikọ̀ náà, Ìdòwú Yusuf, sọ pé ọmọbìnrin ẹni ọdún 15 ló wọ ọkọ̀ kórópè tí Oyèkọ́lá ní ọjà ọba Òṣogbo, tí ó sì ń lọ sí agbègbè Iléṣà Garage ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, nígbà tí awakọ̀ náà fi òrùka ìrẹ́ tó wà lọ́wọ́ rẹ̀ gbà, tí kò sì mọ ohun tí ó ń ṣe mọ́, kí ó tó wá wà á lọ sí ilé rẹ̀ níbi tó ti gbìyànjú láti fipá bá ní àjọṣepọ̀. Ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ náà, Brigade General Bashir Adéwìnbí, ní àwọn ti mú afurasí náà lọ sí àgọ́ ọlọ́pàá ní ọjọ́ Àbámẹ́ta Sátidé fún ìwádìí, tí ó sì ní Oyèkọ́lá gbà pé òun ṣe ẹ̀ṣẹ̀ náà. Ọwọ́ ti tẹ ọkùnrin kan ní ìpínlẹ̀ Niger látàrí pé ó gbẹ̀mí ẹ̀gbọ́n rẹ̀ lórí ogún. Ọkùnrin kan ní ìpínlẹ̀ Niger, Abubakar Sani, ni wọ́n ti fi ẹ̀sùn kàn pé ó gbẹ̀mí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin Kabiru Sani lórí ogún tó fa aáwọ̀ láàrin wọn. Àwọn tẹ̀gbọ́n-tàbúrò náà ni wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Tafa ní ìpínlẹ̀ Niger, tí wọ́n ń gbé ní agbègbè Gawu Babangida ní ìjọba ìbílẹ̀ Gurara. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ Àìkú Sunday nígbà tí Sani la igi mọ́ ẹ̀gbọ́n rẹ̀ lórí nígbà tí aáwọ̀ wáyé láàrin ẹni tí ó ní ogún. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde ṣe sọ, afurasí náà ni wọ́n ní ó ti ń dúnkokò mọ́ àwọn ẹbí tẹ́lẹ̀ kí fàákájà tó wáyé láàrin òun àti ẹ̀gbọ́n rẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Wàsíù Abíọ́dún, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí Ní pẹrẹu. Àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Rivers gbẹ̀mí olórí ẹgbẹ́ òkùnkùn kan. Àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Rivers ní ọjọ́ Ajé Monde ti yìnbọn pa olórí ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Greenlanders níbi tí wọ́n ti dìjọ gbé pẹ́rẹ́gì kaná láàrin ara wọn. Orúkọ adarí ẹgbẹ́ náà ni wọ́n pè ní Izuma David Odereke, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Solution, ni ó ti wà tẹ́lẹ̀ pé àwọn ọlọ́pàá ń wá láti nǹkan bíi ọdún 10. Wọ́n ya bo bùbá rẹ̀ nínú igbó kan tí ó sì ṣínà ìbọn bolẹ̀ fún wọn láti lè sá lọ, ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá náà kápá rẹ̀. Kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ọlátúnjí Dísù, ṣe àpèjúwe Izuma gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀mí ènìyàn kò jọ lójú. Ọkùnrin kan ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti sọ sẹ́wọ̀n ọdún 10 fún fífipá ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ ọmọ ọdún 9. Ọkùnrin kan, Kenneth Nwago, ni wọ́n ti sọ sẹ́wọ̀n ọdún 10 láti ọwọ́ ilé ẹjọ́ tó ń rí sọ̀rọ̀ ọmọdé, Children's Sexual and Gender-Based Violence Court, tó kalẹ̀ sí ilé ẹjọ́ gíga Awka ní ìpínlẹ̀ Anambra fún ẹ̀sùn pé ó fipá bá ọmọdébìnrin rẹ̀ kan ṣoṣo ọmọ ọdún 9 ní àjọṣepọ̀. Ìdájọ́ náà ni wọ́n gbé kalẹ̀ lórí ẹ̀sùn mẹ́ta èyí tí wọ́n fi kàn án nílé ẹjọ́ náà pẹ̀lú àwọn ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣe ẹ̀ṣẹ̀ náà lóòótọ́. Adájọ́ dá ẹ̀wọ̀n ọdún 7 fún un lórí ẹ̀sùn àkọ́kọ́ pé ó fipá bá ọmọ ọdún 9 ní àjọṣepọ̀ kò tọ́. Wọ́n tún fún un ní ẹ̀wọ̀n ọdún 2 nítorí ó fi àpá sí ara ọmọ náà àti ẹ̀wọ̀n ọdún 1 látàrí pé ó tẹ̀ ẹ̀tọ́ ọmọ náà lójú mọ́lẹ̀. Ènìyàn méjì pàdánù ẹ̀mí wọn, ẹnìkan farapa níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní Másọ̀sẹ̀ Ìjẹ̀bú-Òde sí Ìbàdàn. Ènìyàn méjì ní ìròyìn sọ pé wọ́n pàdánù ẹ̀mí wọn nígbà tí ọkọ̀ wọn yà kúrò ní ojú títì tó sì fi orí sọ igi ní agbègbè Ìdófẹ̀ ní Másọ̀sẹ̀ Ìjẹ̀bú-Òde sí Ìbàdàn ní ọjọ́ Ajé Monde. Agbẹnusọ fún àjọ Traffic Compliance and Enforcement Agency, Babátúndé Akínbíyì, ló fèyí léde nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ Ajé Monde. Gẹ́gẹ́ bí Akínbíyì ṣe sọ, ó ní ìjàmbá náà ló ṣẹlẹ̀ ní àárọ̀ kùtù ọjọ́ Ajé Monde tí ọkọ̀ Toyota Camry tó gbé ènìyàn mẹ́ta tí nọ́mbà ìdámọ̀ rẹ̀ sì jẹ́ SMK 532 HY, níbi tí àwọn méjì nínú ọkọ̀ náà ti pàdánù ẹ̀mí wọn lójú ẹsẹ̀ nígbà tí ẹnìkan yòókù sì farapa. Òkú àwọn tó pàdánù ẹ̀mí wọn ni wọ́n ti gbé fún àwọn ẹbí wọn, tí wọ́n sì gbé ẹni tó farapa lọ sí ilé ìwòsàn General ní Ìjẹ̀bú Igbó fún ìtọ́jú. Agbẹnusọ fún àjọ tó ń rí sí ojú pópó, Federal Road Safety Corps, Florence Okpe, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Káfíńrè pàdé o.
Kàyégbọ́, kàyégbọ́, kàyégbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn.